Ẹni tó ní gbogbo agbára lórí ayé, ọba tó jí èmi àti ẹ sí ìmọ́lẹ̀ alààyè on the 1st of October of 2022, sojú èmi àti rẹ, ọpẹ́ ní fún Ọlọ́run. Àwọn kan bẹ̀rẹ̀ wọn ọ̀dọ́jọ́ òní. Gbogbo ẹ̀yin ọmọ ọlọ́jọ́ òbí èní, gbogbo ẹ̀yin ọmọ ọlọ́jọ́ òbí born on October 1st, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí, ògo rẹ kó fọhùn jáde. Bólúwa ti ń bẹ tẹ́mi rẹ bẹ, lórúkọ Jésù, ò ní jẹ̀bi. Etí tó ń gbọ́ mi, ojú tó ń wò mí, ìmọ́lẹ̀ yìí kó mọ́lẹ̀ jáde. Ògùn ayé yìí kò ní wọlẹ̀. Àánú Ọlọ́run ò ní fàyè yín sílẹ̀. Nàìjíríà tó ṣòmìnira lónìí, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí, kó máa rọ̀ bí òrùn. Ó gbọ́ bó ní ẹsẹ̀ kan ní Nàìjíríà yìí ti gbogbo wa ní, kó máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká fìmọ̀ ṣèkan gbé kémi gbé, kí gbogbo àjọ gbé ní ẹ̀ ṣe kẹ́nìkan gbé kó jùlẹ̀. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí, yóò dára fún ọ. Orúkọ mi ni Prophet and Dr. Paul Òkìkí Jésù láti ìjọ Christ Apostolic Miracle Ministry, bàbá wòlíì alásọtẹ́lẹ̀. Yóò dáa fún gbogbo ẹ̀ tí ẹ wo mi lórúkọ Jésù. Ojú òní tí ẹ bí gbogbo bá ti wò mí káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, lórúkọ Jésù, wọlé ní kẹlá tòní lọ. Ayé rẹ̀ á dára. Ọ̀rọ̀ ìtùnú sí orílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo ẹni tó wò mí láàárọ̀ yìí. Mo fẹ́ kó wo kíní kan dájú wípé Ọlọ́run kì í ṣènìyàn tó bá fi ṣèké. Ọlọ́run ò kì í ronú bẹ́ẹ̀ ènìyàn ti ronú. God knowledge is greater than human being. A ò lè fi ọgbọ́n Ọlọ́run ká fi wé ènìyàn. Ìwọ tó gbọ́ mi láàárọ̀, lórúkọ Jésù, dára fún ọ. Ibo ló kù sí gángan? Nàìjíríà pé 60 years lọ́dún yìí, ó tún pé léde báyìí ní ló pé 60 years. Báwo ló ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ títí di wákàtí yìí? Àwọn nǹkan wo lórílẹ̀‐èdè yìí gángan ti rí gbà lọ́wọ́ Ọlọ́run? Àwọn nǹkan wo lórílẹ̀‐èdè gángan ti gbé ṣe táwọn èèyàn wò lẹ́nu? Mo fẹ́ kó wo kíní kan dájú wípé Ọlọ́run fẹ́ràn orílẹ̀-èdè Nàìjíríà yìí púpọ̀ púpọ̀, torí pé ilẹ̀ Nàìjíríà ó jẹ́ ìlú kan tó sàn fún wàrà àti oyin. Ọlọ́run dẹ̀ ti yan Nàìjíríà fẹ́. Wò ó, Nigeria is one of the best country in the world. Gbọ́ mi, nínú doctor o, láwọn sójà o, Nigeria is one of the best. Nínú àwọn tó tún ní ìmọ̀, tó tún jẹ́ ìmọ̀ nínú àwọn professor, Nigeria is one of the best. Nínú àwọn ikọ̀ ńláńlá tó lọ́run gbé kalẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé, Nigeria is one of the best. Wò ó, Ọlọ́run kẹ́ Nàìjíríà. Ibẹ̀ ló ti pe àwọn akọni ńláńlá jáde. Ibẹ̀ ló ti gbé àwọn ènìyàn sàràkí sàràkí jáde, torí pé Ọlọ́run fẹ́ràn orílẹ̀-èdè púpọ̀. Èmi àti ẹ, kò sóhun tá a lè ṣe bí kò ṣe ká ran orílẹ̀-èdè lọ́wọ́. Ọgbọ́n tí Amẹ́ríkà bá sọ ni, ó ní, "Don't think of what your country can do for you." Ó ní, Thinking of what you can do to your country." Ìyẹn ni pé bá ro ohun tí orílẹ̀-èdè ẹ máa ṣe fún ẹ, ro ohun tí wọ́n lè ṣe fún orílẹ̀-èdè ẹ. Jẹ́ àkàntì ẹ̀wọ̀ tó ṣẹlẹ̀ nínú ìwé Isaiah 59 verse 1.
Kíyèsí.
Kíyèsí.
Ọwọ́ Olúwa kò kúrú.
Ọwọ́ Olúwa kò kúrú, ìwọ tó wò mí láàárọ̀ yìí.
Láti gbani.
Láti gba orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò sì
Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo láti gbọ́ ẹkún àwọn àyànfẹ́ àti igbe àwọn ènìyàn.
tí kì yóò fi gbọ́
Yes.
Ṣùgbọ́n àìṣedéédé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run
Ṣùgbọ́n àìṣedéédé yín òun ni ò jẹ́ kọ́lọ́run kó gbàdúrà, tó ní pé wọ́n gẹ́gẹ́ ò tọ́ Ọlọ́run lọ, ò lọ síbi àdúrà, ò wá kókó fàdúrà, ò tiẹ̀ rò wípé ò tiẹ̀ fi ó jẹ́ kí ohun tó ń là kọjá ó wá gbéga jù Ọlọ́run lọ. Òun ló mú kí Ọlọ́run kó dàbí pé Ọlọ́run ò gbàdúrà. Yes.
Àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín Ní òun kì yóò fi gbọ́.
Àti ẹ̀ṣẹ̀ yín ló mú kọ́lọ́run kó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ àwọn ènìyàn. Gbogbo èyí tẹ́ ẹ gbọ́ mi, yálà ẹlẹ́sìn ìmàle ló jẹ́, Kìrìsìtẹ́nìtì ló jẹ́, àbáláyé ló jẹ́, gbọ́ ọ̀rọ̀ mi lónìí. Ọ̀rọ̀ ìtùnú tó ní wá rọ́ sí gbogbo ènìyàn ní wípé ẹ yí padà sí Ọlọ́run. Àkókò tẹ́ wà yìí, Ọlọ́run fẹ́ ìwópadà ọkàn yín àti ìyípadà ọkàn rẹ. Èyí tó dẹ̀ mú kí ni Ọlọ́run kó dùn sí ọ, káyé rẹ kó nítumọ̀ sí ọ, torí pé Ọlọ́run gbogbo ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó yí padà. Ìwọ tó wá gbọ́ mi láàárọ̀ yìí, mo sọ tẹ́lẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà yìí, ògo orílẹ̀-èdè yìí ò ní wọlẹ̀. Mo sọ tẹ́lẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìràwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò ní wọlẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ọlọ́jọ́ òbí lónìí, yóò dára fún yín. Testimony kó wọnú ayé yín lórúkọ Bàbá, ayé yóò ní bàjẹ́. Ògo yín kó rà àdúgbà lórúkọ yín, ẹ̀yin lẹ̀ ní kà. Ìwọ tó gbọ́ mi láàárọ̀ yìí, Olúwa ní kí n sọ gbólóhùn kan sí ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní Ondo State lọ́wọ́lọ́wọ́. Ẹ gbọ́ Yorùbá mi, bólúwa ti ń bẹ síbẹ̀ tí kò yí padà. Ọlọ́run.
Tún máa gba ọ̀nà kan yọ tó kọjá ọgbọ́n orí ènìyàn. Ó ti gba yọ ní Ẹdó. Ẹ lọ wo gbogbo prophecy mi. Ó sọ wípé tí ẹni tó wà ní ipò adarí níbẹ̀, ìyẹn ni gómìnà, ó ní kí n sọ fún pé kó gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Tó o bá fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sọ́dọ̀ ènìyàn, ò lè wọlé o. Ṣùgbọ́n tó bá gbé ìgbẹ́kẹ̀lé síwájú Ọlọ́run, ìwọ náà ló máa padà wọlé. Ṣùgbọ́n tí ìgbẹ́kẹ̀lé rẹ bá wà lọ́dọ̀ ènìyàn tó dẹ̀ ní tó múra palẹ̀ níwájú Ọlọ́run, tó jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé Ọlọ́run nìkan ní gbogbo agbára lọ́wọ́ wà wọlé. Ṣùgbọ́n tó o bá ti wúra palẹ̀ kó sọ ẹ́ di àkìtàn, wò ó, wò ó, Ọlọ́run yóò fi ògo yẹn fún aládùúgbò yẹn tó sàn jù ẹ lọ. Ṣùgbọ́n ìkẹta tó lọ́ọ́ ní kí n sọ jáde, òun náà ni pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò fi àbójútó. Inú Ọlọ́run kò dùn sí àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká yí padà. Kí aláṣẹ tó gbé bárókè nínú Ẹdó sọ̀rọ̀ bá sọ tẹ́lẹ̀ ti jáde pé wọ́n náà ló máa wọlé tẹ́lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ní kó bá yọ àyọ̀para. Àyọ̀para tí mo sọ ni wípé Olúwa sọ wípé tó o bá ti yí padà kúrò ní ọ̀nà ìbẹ̀rù, expect another action in your government tó bá fẹ́ mú pípẹ́ bá kọ́ impeach or kí wọ́n sack. Ṣùgbọ́n tí mo fẹ́ kó mọ̀ dájú ni pé tó bá ti fi gbogbo ògo fún Ọlọ́run, ìjọba rẹ kò ní ní wàhálà, wàá máa tẹ̀síwájú títí ayérayé. Lórúkọ bàbá bàtẹ́ yóò dára fún ọ. Gbogbo ẹ̀yà aláṣẹ ìlú Èkó lórúkọ ayé yóò ní bàjẹ́. Ògo Èkó ò ní wọlẹ̀, ògo orílẹ̀-èdè Ògùn State ò ní wọlẹ̀, Sókótó kò ní wọlẹ̀, gbogbo ìlú Àbújá kò ní wọlẹ̀. Aláṣẹ ìlú Èkó, mo kí ẹ o, happy independent o. Yóò dára fún ọ, yóò dára fún ọ. Ìwọ aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà náà yóò dára fún ọ. Gbogbo àwọn aláṣẹ tẹ́ ń wò mí lára ìlú orúkọ èso dára fún yé. Àwọn fẹ́ mọ̀ nípa ọgbà wa sọ́tẹ́lẹ̀ tó ti jáde lọ sórí www.christapostolicministry.org. Lórúkọ bàbá wa àti ẹ̀mí yóò dára fún ọ. A sì dúpẹ́ fún gbogbo ẹ tẹ́ wá fún ìdúpẹ́ àjọ̀dún tá a ṣe ní sọ́ọ̀lẹ̀ tó kọjá. Ẹ ṣé púpọ̀, lórúkọ Jésù dára fún gbogbo ẹ tí Ọlọ́run lò lọ́pọ̀lọpọ̀. Ayọ̀ yóò ní bàjẹ́. Ẹ̀yin Nigeria Legion, ẹ kú iṣẹ́ o fún commission tẹ́ wá ṣe fún bàbá wòlíì. Ẹ tún ro nǹkan tó tún dá sí bàbá, yóò dára fún yín níbi tẹ́ bá wà lọ lórúkọ bàbá. Ojú òní ti ìlàgbà Ọlọ́run. Ẹ pè mí sórí àwọn ẹ̀rọ yìí: 08023290525, 08023290525 tàbí 08037008769. À ń pè ẹ́ ní first Friday tó bọ̀ yìí, ó máa ní agbára gan. Ọlọ́run máa rìn gan lórílẹ̀‐èdè, Ọlọ́run máa rìn. Gbogbo àwọn ènìyàn la pè, gbogbo ẹ̀ tẹ́ wà nípa aláṣà pè yẹ wá fún program. Ọlọ́run sọ pé àrà kan lòun fẹ́ dá lọ́jọ́ Friday tó máa milẹ̀, tó máa yà àwọn èèyàn lẹ́nu. Ẹ jẹ́ ká wá síbi àdúrà, ẹ jẹ́ gbàdúrà. Àdúrà ló máa ń gbàgbára kọ́. Ẹ wá síbi ìpàgọ́ àdúrà wa níjọ́ Friday láti wá bẹ̀ látàrọ̀ ti di àfẹ̀mọ́jú. Ọlọ́run yóò sì ṣiṣẹ́ ìyanu. Ògo yóò ní wọlé lórúkọ Jésù, ẹ̀ ní jẹ̀bi. God bless you. Iléeṣẹ́ rẹ̀ tẹlifíṣọ̀n LTV channel 8, ẹ máa rọ̀ bí òrùn, ìkorò ní wọnú ayé wọ. Aláṣẹ olùdarí tẹlifíṣọ̀n yìí, ayọ̀ rẹ̀ ò ní bàjẹ́. Gbogbo ẹ láwọn iṣẹ́ pọ̀ tẹlifíṣọ̀n lórúkọ Jésù dára fún yín.